Ó ga ọ. Oríṣiríṣi lèèyàn máa ń rí. Honestly, ẹ̀yin obìnrin kan, ẹ máa ń take things for granted, ẹ máa ń take liberty. No matter how little nǹkan tí ọkùnrin bá ṣe fún ẹ, learn how to appreciate. Ìgbà míì, ẹ máa rí ọkùnrin míì tó máa soft pẹ̀lú yín. Ẹ̀yin gangan, ẹ̀yin obìnrin lẹ máa sọ ọkùnrin yẹn di wèrè, ẹ̀yin lẹ máa sọ di dìgbòlugi nínú ìwà tẹ́ máa máa wù. Ọkùnrin míì á quiet, ẹ̀yin lẹ máa là á lóhùn. Nígbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀bọ lọ, tẹ́ ti fẹ́ sọ́dọ̀ lórí burúkú, ajára ẹ̀ níbẹ̀rẹ̀, ajára ìgbà á wá ya wèrè mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin obìnrin mi, bóyá àìlẹ́kọ̀ọ́ ni, no matter how little, no matter how small nǹkan tí ọkùnrin bá ṣe fún yín or anybody, ẹ learn láti máa appreciate ẹ̀. A mọ̀ pé Ọlọ́run ní kọkùnrin máa tọ́jú obìnrin. Wọ́n tó fọkùnrin tí ò tí ì fẹ́ sílé, tó jẹ́ pé dídóra yín ló pa yín pọ̀, ò tí ì dìyàwó ilé ẹ̀, ò tí ì bímọ fún, ó dẹ̀ ń date ẹ. No matter how little nǹkan kí nǹkan tó bá máa ṣe fún ẹ, ẹ learn láti máa appreciate. Ẹ má máa ja alájẹbánu, alájẹsẹ́. Learn how to appreciate. Anyway, and àwọn nǹkan kan wà tẹ́ máa ń ṣe. Ẹ máa pe ex yín lójú boyfriend tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń fẹ́. Ṣẹ́yìn lè gbàrú ẹ̀? Ẹ máa sọ̀rọ̀ ẹni tẹ́ ti fẹ́ rí lójú ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń fẹ́. Ṣé ẹ lè gbàrú ẹ̀? Tẹ́ bá máa jọ́ ṣàká, kẹ́ jọ́ ṣàká. Tẹ́ bá máa jọ́ ṣòkò, kẹ́ jọ́ ṣòkò. Tẹ́ bá mọ̀ pé fẹ́ padà lọ dóko ẹni tẹ́ ti fẹ́ rí, àbẹ́fẹ́ máa ṣe once the best always the ẹ kúkú padà lọ. Èwo ni kẹ́ máa pick phone calls ẹni tẹ́ ti fẹ́ rí lójú ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń fẹ́? Èwo ni kẹ́ máa sọ̀rọ̀ ẹni tí ẹlòmíì wọn àti ẹ̀ máa do lọ́wọ́, á ti wà kárìdèwé, á máa porúkọ ẹni tó ti dorí? Ẹlòmíì á máa sùn. Èyí tí mo tún gbọ́, ó ń sùn, ó dẹ̀ ń pariwo ọkùnrin tó ti fẹ́ rí, ó ń pariwo ẹ̀ síta. Ẹ̀ẹ́dẹ̀ máa ronú kẹ́ nǹkan tẹ́ ẹ̀ bá lè gbẹ̀yìn obìnrin, kẹ́ má máa fi lọ ara lọ ẹlòmíì. Ẹ lè wà nínú iwájú ọkùnrin kan, kẹ́ máa pe, kẹ́ máa gbé call ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, kẹ́ wá máa sọ fún ẹni tẹ́ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ pé ibẹ̀ ti fẹ́ rí, ṣùgbọ́n ẹ fẹ́ mọ́. Who cares? Even kó má tẹ̀ jẹ́ ń tẹ́ fẹ́ rí gan, kẹ́ wà pẹ̀lú boyfriend yín, kẹ́ máa gbé call ẹni yà nígbà tó ń doyin lọ́wọ́ gan. Honestly, ká yín àwọn ọkùnrin míì tó máa ń gbà, it's not too good. Let alone pé phone calls ẹni tẹ́ ti fẹ́ rí, ẹ máa gbé lójú ẹni tẹ́ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ẹ máa bẹ́ ẹni tẹ́ ti fẹ́ rí sọ̀rọ̀. Kó dáa, kó tẹ́ lè gbà ní kó dáa. Ẹ̀yin obìnrin náà tẹ̀dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mọ bá ṣe ń ṣe thank you, wọ́n á fún yín ní nǹkan, ẹ máa fi pé bóyá dandan ọkùnrin yẹn láti ṣe fún yín. Kò tí ì fẹ́ sílẹ̀, àlè ló sì jẹ́ fún ìyàwó, ojú ọ̀nà ló sì jẹ́ fún wọn. Bá tó bá ní ló máa ṣe fún. Tó bá fẹ́ sílé gan, kò lè para ẹ̀ nítorí ẹ̀. Nǹkan tó bá ní ló máa ṣe fún ẹ. Kábèrè tí kò tí ì fẹ́ sílé, ń ṣe díẹ̀díẹ̀ oníkòtò. Olórí burúkú obìnrin ló máa ṣe bẹ́ẹ̀. Olórí burúkú obìnrin náà máa ṣe nǹkan fún tí ò ní mọ thank you ṣe, tí ò ní appreciate. Mo dẹ̀ ti sọ fún yín, ẹ̀yin ọkùnrin, nígbà mi obìnrin ò nífẹ̀ẹ́ yín. Obìnrin ní ìwé ló wá gbà lọ́wọ́ yín. Ẹni obìnrin tó bá ti ń fẹ́, tó jẹ́ pé ìgbà tó bá ra nǹkan fún, pàápàá tí ò níwèé lọ́wọ́, jẹ́ pé ìgbà tó bá ra nǹkan fún ló máa rẹ́rìn, kò ní sọ thank you. Tó bá ti sọ thank you lẹ́ẹ̀kan, kò ní ṣe oṣé àná, kò mọ̀ pé ìwé ló wá gbà lọ́wọ́ ẹ̀. Ẹni obìnrin tó bá ti ń fẹ́, tó ti ń push ẹ, tó jẹ́ pé ìgbà tẹ́ bá ń sọ̀rọ̀ ìwé tó fẹ́ gbà nìkan ló máa rẹ́rìn lójú ẹ̀, ìwé ló wá gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ẹ̀yin tẹ́ ń gbé ní diaspora, ìwé ló wá gbà lọ́wọ́ ẹ̀. Obìnrin tó bá fẹ́ so mọ́ lórí bẹ́ẹ̀dì, tó ń fún ẹ ń jábìn, tó ń fún ẹ ní ìgúnpá, tó ń fún ẹ ní ẹ̀bò, kò nífẹ̀ẹ́. Tóbìnrin bá nífẹ̀ẹ́ gan, tó bá sùn sẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀dì, òun ló máa sọ fún ẹ pé "Hold me." Òun ló máa sọ pé "Hold me." Tọ́wọ́ ẹ bá kúrò lára ẹ̀, tó bá tají báyìí, á tún súnmọ́ ẹ lábẹ́, á ká sí ẹ lábẹ́ pé kò lè fọwọ́ cross òun. Obìnrin tó bá fẹ́ fọwọ́ sí, tó ń fún ẹ nẹ́bò, tó ń súnmọ́ ẹ, tó ní wàhálà ẹ ti pọ̀ jù, kò nífẹ̀ẹ́. Àwọn signals, àwọn signs tẹ máa fi mọ̀ nìyẹn. Obìnrin tí ò lè kiss ẹ, obìnrin tí ò lè do ẹ passionately, tó ń do ẹ, tó ń gbójú sàn, kó mọ̀ pé nǹkan tó ń gbà lọ́wọ́ ẹ, bóyá òun fún lówó, bóyá ó mọ̀ pé òun ní nǹkan tó ń fẹ́ gbà lọ́wọ́ ẹ ni, kò nífẹ̀ẹ́. Tóbìnrin bá nífẹ̀ẹ́, á do ẹ passionately. Obìnrin máa request pé òun fẹ́ do ẹ, tó bá tún do tán, á tún so mọ́ ẹ. Ẹ má máa tanra yín. Ẹ bá ti rí àwọn signs, ẹ̀yin ọkùnrin, kò ń ṣe do or die. Ìkan wà lọ́wọ́ mi sí, mo dẹ̀ ti sọ fọ́kùnrin yẹn, tó bá bá obìnrin yẹn ṣèwé, ikú ló máa pa ẹ́, nítorí pé mo mọ̀ pé ìwé lobìnrin yẹn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú attitude tó wà tó ẹ tò sílẹ̀ fún mi o. Tó bá ṣe fún, Ó máa gbà, ó máa padà pa ẹ́ lẹ́kún ni. Àwọn obìnrin pọ̀ tó ń ṣe bẹ́ẹ̀, àwọn ọkùnrin náà pọ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ pé mi ò kí ń gbè lẹ́yìn anybody. Obìnrin tó bá ti ṣe bẹ́ẹ̀ fún ẹ, kò nífẹ̀ẹ́ o, be careful.